Ọdún 2025 yìí, ṣe tèmi láṣepé.
Let's turn that word into prayer that Lord, in the year 2025, do mine with perfection.
Mo fẹ́ kí gbogbo ènìyàn kó kí mi kú oríire.
I want everyone to congratulate me
Nígbà tí wọ́n bá rí àṣepé iṣẹ́ rẹ nínú ayé mi.
when they see the perfection of your work in my life.
Olúwa, ṣe tèmi láṣepé.
Lord, perfect all that concerns me.
Nígbà tí àwọn ènìyàn bá ń jẹ́rìí sí agbára àṣepé rẹ.
When people are testifying to the power of your perfection,
Olúwa, ṣe tèmi náà láṣepé.
Lord, perfect all that concerns me also.
Jẹ́ kí èmi náà wà lára àwọn tí ó jẹ́rìí.
Let me be among those that will testify.
Ọ̀rọ̀ rẹ kú ti sọ pé kì í ṣe nípa ti ipá ni, kì í ṣe nípa ti agbára.
The Bible said that it is not by power nor by might.
Kì í ṣe ti ẹni tí ó fẹ́ tàbí ti àwọn tó lágbára.
It's of him that willeth or him that runneth,
Ṣùgbọ́n ti Ọlọ́run tó ń ṣàánú ni.
but of the Lord that showeth mercy.
Ọlọ́run, ní ọdún 2025 yìí,
Lord, in this year 2025,
fi àánú rẹ ṣe tèmi láṣepé.
by your mercy perfect all that concerns me.
Mo fẹ́ kó o sọ mí dá láyọ̀.
I want you to make me joyful.
Mo fẹ́ kí gbogbo ènìyàn wá kí mi kú oríire.
I want everyone to congratulate me.
Mo fẹ́ kí gbogbo ènìyàn ó kí mi kú oríire.
I want everyone to congratulate me.
Iṣẹ́ ọwọ́ rẹ ni mo jẹ́.
I am the work of thy hands.
O sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere rẹ nínú ayé mi.
And you have started your good works in my life.
Olúwa, wá ṣe àṣepé iṣẹ́ rẹ.
Lord, come and perfect your work by your mercy
Nípasẹ̀ àánú rẹ. Nínú ayé mi, nínú ilé mi,
in my life, in my family, in my job.
nínú iṣẹ́ mi. Wá ṣe àṣepé.
Come and perfect it.
Nínú ayé àwọn ọmọ mi, wá ṣe àṣepé rẹ.
In the life of my children, come and do your work of perfection.
Nínú ayé ọkọ mi, nínú ayé aya mi, wá ṣe àṣepé iṣẹ́ rẹ.
In the life of my husband, the life of my wife, come and do the perfection of your work.
Nínú iṣẹ́ ìránṣẹ́ tó gbélé mi lọ́wọ́, Olúwa, wá ṣe àṣepé rẹ.
The ministry you have committed into my hands, come and do the perfection of your work.
Wá sọ mí dá láyọ̀.
Come and make me joyful.
Mo fẹ́ kí gbogbo ènìyàn ó kí mi kú oríire.
I want everyone to congratulate me, Lord,
Nígbà tí wọ́n bá rí àṣepé iṣẹ́ rẹ nínú ayé mi.
when they see the perfection of your work in my life.
Ọlọ́run, ìwọ nìkan ló lè ṣàṣepé iṣẹ́ rẹ nínú ayé mi.
Lord, it is only you that can do the perfection of your work in my life.
Kò sẹ́ni tó lè ràn mí lọ́wọ́.
There is no one that can help me.
Èmi gan ò lè rànra mi lọ́wọ́.
I myself cannot help myself.
Ṣùgbọ́n nítorí àánú rẹ,
But because of your mercy,
mo mọ̀ pé àánú rẹ lè ràn mí lọ́wọ́.
I know your mercy can help me.
Ìdí nìyí tí mo fi wá pẹ̀lú ìtẹríba ọkàn mi.
That is why I've come with a low heart.
Pé ní òwúrọ̀ yìí, Olúwa, ìwọ tó o ti sọ pé ó ṣàánú fẹ́ni tó ṣàánú fún,
That Lord, this morning, you that have said you have mercy upon he that you have mercy upon.
ìwọ tó ní ó ṣe ojú rere fún ẹni tí ó ṣe ojú rere fún.
You will be compassionate upon whom you will be compassionate upon.
Olúwa, nínú àwọn tó ṣàánú fún ní òwúrọ̀ yìí, nínú àwọn tó ṣàánú fún nínú ọ̀sẹ̀ yìí, nínú àwọn tó ṣàánú fún nínú oṣù yìí, nínú àwọn tó ṣàánú fún nínú ọdún yìí,
Lord, among those you will have mercy upon this morning. Among those you will have mercy upon this week. Among those you will have mercy upon this month. Among those you will have mercy upon this year.
Olúwa, kà mí mọ́ wọn.
Lord, count me among them.
Ṣe mí ní ọ̀kan nínú wọn.
Make me one of them.
Ṣe ilé mi ní ọ̀kan nínú wọn.
Make my household one of them.
Ṣé ohun gbogbo tí í ṣe tèmi,
Do all that concerns me.
ohun tó máa ń fa ojú rere àti àánú rẹ,
What draws your mercy and your favor?
àmì ojú rere àti àánú rẹ, Olúwa, fi sí mi lára.
Sign of mercy and favor. Lord, place it upon my life.
Olúwa, fi sí mi lára.
Place it upon me, Lord.
Èmi ò mọ àmì tó fi sí ara Jákọ́bù.
I don't know the sign you put upon Jacob.
Èmi ò kúkú mọ àmì tó fi sí ara Dáfídì.
I never knew the sign you put upon David.
Tí ìwọ Ọlọ́run fi sí àwọn wọ̀nyí ní àyànfẹ́ àánú rẹ.
That you made them beneficiaries of your mercy.
Olúwa, àmì àánú rẹ fi sí èmi náà lára.
Lord, Put upon me the sign of your mercy.
Fi sí àwọn ọmọ mi lára.
Put it upon my children.
Olúwa, àánú rẹ ló lè ṣe fún mi.
It is only your mercy that can do it for me.
Fàánú rẹ yanjú rẹ fún mi.
By your mercy, you will resolve all for me.
Ọdún yìí mo fẹ́ di aláyọ̀ kíkún.
This year, I want to be joyful. I want to be full of joy.
Ọdún yìí mo fẹ́ di aláṣeyọrí
I want to be successful this year in all dimensions.
ní ìhà gbogbo. Mo fẹ́ ìsinmi ní ìhà gbogbo.
I want rest on all sides.
Olúwa, àánú rẹ nìkan ló lè bá mi ṣe.
Lord, it is your mercy alone that can do it for me.
Olúwa, fàánú rẹ bá mi ṣe o.
Lord, do it for me by your mercy.
Torí pé ìwọ lọlọ́run tó máa ń ṣe àánú láti ìran dé ìran.
Because you are the Lord who have mercy from one generation to another generation.
Fún ẹgbẹẹgbẹ̀rún ìran, ìwọ Ọlọ́run máa ń ṣe àánú fún wọn.
Thousands of generations, you, O Lord, have mercy upon them.
Nínú ìwà ìṣe rẹ sì ni àánú wà.
And it is in your character that there is mercy.
Olúwa, ó máa ń fẹ́ láti ṣàánú nígbà gbogbo ni.
You wish to have mercy at all times.
Olúwa, èmi nìyí níwájú rẹ lówùúrọ̀ yìí o.
Lord, here I am before you this morning.
Olúwa, ṣàánú fún mi.
Father, have mercy on me.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Jésù Olúwa wa.
Olúwa, ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ wá sọ̀rọ̀ jáde. Ó yẹ ọ̀rọ̀ yín, ẹ wá fi yé wa. Agbára tó wà nínú ọ̀rọ̀ yín, iyè tó wà nínú ọ̀rọ̀ yín, ohun gbogbo tí ń bẹ nínú ọ̀rọ̀ yín, àánú, ire, Olúwa, ẹ wá fi fún wa. Ọ̀rọ̀ náà tá a gbọ́ lónìí, Olúwa, lọ́jọ́ ìkẹyìn, ẹ má jẹ́ kó dìde takò wá. Oore ọ̀fẹ́ tá a fi sí ojú ìṣe, Olúwa, ẹ wá fi fún wa. Olúwa, dúpẹ́ nítorí pé gbọ́ gò ní forúkọ Olúwa Jésù Olúwa wa. Praise the Lord. À ń tẹ̀síwájú nínú àkórí wa fún ọdún yìí.
We are continuing our topic for this year,
Pé ọdún àṣepé nípa àánú rẹ̀.
at the year of perfection by His mercy.
A ti kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ yìí.
We have learnt different lessons about this thing, and we are continuing this morning
A sì ń tẹ̀síwájú ní òwúrọ̀ yìí láti tún wo ọ̀kan tó ṣe pàtàkì
to look at one of the important things
bí ènìyàn ṣe lè jẹ́ ẹni tí Ọlọ́run ṣàánú fún.
of one being one that the Lord will have mercy upon.
A ti sọ wípé kò sí ẹni tó lè ṣiṣẹ́ fún àánú Ọlọ́run.
We have said there is no one that can work for the mercy of God.
A ò lè sọ wípé mo fẹ́ ṣe iṣẹ́ fún àánú Ọlọ́run.
We cannot say, "I want to work to earn the mercy of God."
Tó ti fi àpẹẹrẹ hàn wá pé kì í ṣe nípa iṣẹ́.
We have given us samples that it is not by work.
Kì í tiẹ̀ ṣe nípa àwọn tó ní agbára.
It is not even by they that have strength.
Kì í tiẹ̀ ṣe nípa àwọn tó fẹ́ gan. Ẹlòmíì á máa fẹ́ àánú ṣùgbọ́n tí kò ní rí gbà.
It is not of even him that willeth. Many people will, but they don't receive.
Ó ní ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣàánú nìkan ni.
But it's only the Lord that showeth mercy.
Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ń ṣàánú fẹ́ni tí yóò wá ṣàánú fún.
But because the Lord have mercy upon he that he mercy upon.
Èyí ò wá ní ṣe pé Ọlọ́run kan dédé máa ń ṣàánú sáà náà ni.
This doesn't mean that God just recklessly have mercy.
Àwọn kan ń bẹ tí ò lè ráàánú Ọlọ́run gbà.
There are some people that can never receive the mercy of God.
No matter what they do.
Kó bó tilẹ̀ wò nǹkan yòówù tí wọ́n bá ṣe.
Àwọn kan ń bẹ tí wọn kò ń ṣe àyànfẹ́.
There are some that are not the beloved,
Ṣùgbọ́n àwọn kan ń bẹ tó jẹ́ àyànfẹ́.
but there are some that are beloved.
A ti wo eléyìí pé a ò sáà lè sọ pé Ọlọ́run ń ṣe ojúsàájú.
We have examined this, that we do not say that God is impartial.
Ọlọ́run máa ń fún ẹni tó bá wù ú ni.
God gives unto he that he wishes to.
A ó sì rí i pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀
And we saw from the beginning,
ni ó ti jẹ́ pé Ọlọ́run máa ń ṣe àánú fún ènìyàn ni.
we have seen that the Lord always show mercy unto man.
Eléyìí ti farahàn nínú ìwé Genesis orí 3 ẹsẹ̀ 21.
This has been revealed in the book of Genesis chapter 3 verse
Nígbà tí Adam and Eve tí wọ́n ṣẹ̀ sí Ọlọ́run.
When Adam and Eve offended the Lord,
A rí i pé nígbà tí wọ́n ti ṣẹ̀ sí Ọlọ́run,
we saw that after they sinned against God, they were naked.
wọ́n wà ní ìhòhò. Ọlọ́run wò pé báwo lòun ṣe tún lè ràn wọ́n lọ́wọ́.
The Lord was still examining how he could help them.
Bí Ọlọ́run ṣe ń pariwo pé Ádámù, níbo ló wà?
And the Lord was shouting that Adam, where are you?
Ó ń sọ Ọlọ́run lóhùn pé èmi gbóhùn rẹ, ojú sì ń tì mí, èmi sì lọ farapamọ́.
He said, "I have heard the voice, I am ashamed, I have gone to hid myself."
Ọlọ́run sì tún wò pé àwọn wọ̀nyí wọ́n nílò àánú ni.
And the Lord saw that these ones need mercy.
Ọlọ́run wá mú awọ ẹran.
And the Lord took the skin of a goat and the Lord used it to cover them.
Ọlọ́run sì tún fi bò wọ́n. A rí i pé láti ìbẹ̀rẹ̀ ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí máa bá àwọn ènìyàn lò pẹ̀lú àánú.
We saw that it is from this beginning that the Lord has been dealing with man with mercy.
A bá sì wá rí èyí tí Ọlọ́run ṣe nínú ọgbà Édẹ́nì yìí.
And what the Lord did in the Garden of Eden,
Nígbà tí Ọlọ́run fúnra rẹ̀ tó pa ẹran tó sì sí awọ rẹ̀.
when the Lord himself killed the goat and
A rí i pé a lè rí awọ láì jẹ́ wípé ìtàjẹ̀sílẹ̀ wà ní.
He said this could happen only because there was shedding of blood.
Eléyìí ń farahàn fún tó ṣẹlẹ̀ nínú ìwé Májẹ̀mú Titun.
This reveals what happened in the New Testament
Nígbà tí Jésù Kristi tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀
when Jesus used his blood
tí ó sì fi ṣe àwòtán ẹ̀ṣẹ̀ gbogbo aráyé.
for the atonement of our sins.
A rí i pé ìṣe Ọlọ́run ni láti fi àánú hàn.
We saw that it is the character of the Lord to show mercy.
Nínú ìwé Máíkà orí 7 ẹsẹ̀ 18.
In the book of Micah chapter 2 verse 18,
Ó ní ta ni Ọlọ́run tí ó dàbí rẹ?
It says, who is
Micah chapter 7 verse 18.
Ìwé Míkà orí 7 ẹsẹ̀ 18. Ta ni Ọlọ́run bí ìwọ
Who is a God like you,
tí ó ń darí àìṣedéédé jì,
pardoning iniquity and passing over the transgression?
tí ó ń rẹ ìyọ́kù inú rẹ̀ kọjá, kò dá ìbínú rẹ̀ dúró títí láé,
He does not retain his anger forever,
nítorí òun ní inú dídùn sí àánú.
because he delights in mercy.
Ọlọ́run tá à ń sìn, dídùn inú rẹ̀ ní láti máa ṣàánú.
The Lord we serve is always happy to show mercy.
So nígbà tá a bá ní òye bí àánú Ọlọ́run ṣe jinlẹ̀ tó,
If we have the understanding of how deep the mercy of the Lord is,
ìgbà yìí ni a ó wà á ní ọkàn ọpẹ́.
this is now then that we can have the heart of
A sì ní ìgboyà láti lè lọ sí ẹnu ọ̀nà rẹ̀
and we can have the boldness to go into his temple and to his sanctuary
àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn àti ọpẹ́.
with thanksgiving and praises.
Tá a sì wá lè lọ sí ibi pẹpẹ àánú
And we can go to the throne of mercy
ní ibi tá ó ti rí oore ọ̀fẹ́ tí a ó sì fi gba àánú Ọlọ́run.
where we receive grace and we can receive the mercy of God.
Kristi ti ṣe àṣeparí ohun gbogbo.
Jesus Christ has done the perfection of all things.
Nígbà tá a bá ń sọ nípa bí a ṣe lè dúró tí a ó fi di bí a ṣe lè dúró tí a ó fi rí àṣepé nípa àánú rẹ̀ gbà.
When we are talking about how we can position ourselves to receive the perfection by his mercy,
Kì í ṣe wípé nípa iṣẹ́ wa ni a fi lè position ara wa.
it's not by the works of our hand that we can position ourselves.
Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tí Jésù Kristi ti ṣe fún wa.
But there are some things that Jesus has done for us.
Jésù ti san gbogbo owó gbèsè tá a jẹ.
Jesus has paid all of our debts
Jésù sì ti san gbogbo owó fún àwọn nǹkan wọ̀nyí.
and he has paid the price for all of these things.
Ohun tá a kàn nílò ni láti ní òye bí a ṣe lè fi ara wa hàn gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ṣàánú fún.
The only thing we need to do is how to have the understanding of how to present ourselves as one who can receive the mercy of God.
A ti kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ nípa àánú Ọlọ́run.
We have learnt different lessons about the mercy of God.
A ti sọ pé kì í ṣe nípa ti àwọn tí bí èèyàn ṣe mọ̀wé tó ni.
We've said it's not about how brilliant a person is.
Kì í ṣe bí ènìyàn ṣe ní ọgbọ́n orí tó ni.
It's not how knowledgeable a person is.
Kì í ṣe bí ènìyàn ṣe ní agbára tó ni.
It's not how powerful a person is.
Ènìyàn méjì a máa jáde ní ilé ìwé
Two people can graduate from the same school
tí wọ́n ó ní the same result, tí wọ́n á ní ìwé ẹ̀rí kan náà.
that they can have the same result and certificate.
Ṣùgbọ́n a rí i pé ìgbé ayé ẹnìkan ó ti lè sáré ju ti ẹnì kejì lọ.
And we'll see that the life of one is in his speed than the other one.
Ó ní í ṣe pẹ̀lú bí ènìyàn bá ṣe rí àánú gbà tó.
It is dependent on how a person can receive the mercy.
Ọ̀kan nínú àwọn tá a jọ jáde ní ilé ìwé gíga ní Ifẹ̀
One of the persons he graduated with in university in Ife,
ní nǹkan bí ọdún bíi 6 sẹ́yìn, a pàdé.
he met like 6 years ago and we were discussing
A ní láti máa sọ̀rọ̀. Lẹ́yìn bí 30 ọdún tá a ti jáde, iṣẹ́ kí ló tiẹ̀ ń ṣe, báwo ló ń bó ló wà?
that over 30 years you have graduated, what are you doing now?
Nígbà tó mẹ́nu lé ọ̀rọ̀,
When he started talking,
àánú rẹ̀ dẹ̀ sí mi.
he had pity on him.
Mo wò wípé ṣé irúṣẹ́ tó yẹ kẹ́ni sì máa ṣe nígbà àkókò yìí rèé?
He said, he was thinking that is this the kind of job this person ought to be doing at this time?
Ẹni tó mọ̀wé dáadáa ni.
Someone that is very brilliant.
Ṣùgbọ́n à ń sọ nípa àánú Ọlọ́run.
But we are talking about the mercy of God.
A rí ẹni tí ó mọ̀wé dáadáa náà tó sì rí àánú Ọlọ́run gbà.
We saw someone that is brilliant that yet also received the mercy of God.
Ohun tá à ń sọ náà ni wípé àánú Ọlọ́run ni.
What we are saying is that it is the mercy of God.
Lórúkọ Jésù, èmi àtẹ̀yin a ó ra àánú gbà.
Amen.
Àwọn ènìyàn méjì wọn a máa ṣe okòwò kan náà.
Two people can be doing the same business,
A sì rí wípé ẹnìkan tiẹ̀ lè lọ́gbọ́n ju ẹnì kejì lọ.
and we can see that one person's own is more wiser than the other person.
Ẹnìkan lè ní owó ju ẹnì kejì lọ nínú òwò kan náà tí wọ́n ń ṣe.
Someone can be richer than the other in the same line of business they are doing.
A sì rí pé ẹni tó kù díẹ̀ káàtó fún gan ló tún ń ṣe àṣeyọrí ju ẹni tá a rò wípé ó ní ohun gbogbo lọ.
And we will see that it is he that has shortcomings that is even successful than he that we thought had everything.
A ó rí wípé àánú Ọlọ́run ni.
We will see that it is the mercy of God.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ènìyàn bá yẹ ayé rẹ̀ wò,
Many times when one examines his life, even if you check from the beginning,
téèyàn bá tiẹ̀ wò láti ìbẹ̀rẹ̀, èèyàn á rí wípé àánú Ọlọ́run ló yí òun ká nígbà gbogbo.
we will see that it is the mercy of the Lord that surrounds him.
Èèyàn á rí wípé àánú Ọlọ́run ló mú òun ró títí di àkókò yìí.
See that it is the mercy of God that is strengthening him to this time.
Lórúkọ Jésù, nígbà gbogbo àánú Ọlọ́run yóò máa fọhùn fún wa.
Amen.
A ní ojúṣe láti ṣe.
We have a responsibility
Ojúṣe náà ni báwo, kí ni àwọn tá a lè ṣe tàbí báwo láti tá a fi lè wà ní ibi tó yẹ láti rí àánú Ọlọ́run gbà.
And these responsibilities are what are those things that we can do to position ourselves to receive the mercy of God.
Ọlọ́run máa ń ṣe àánú fún àwọn tí yóò ṣàánú fún.
The Lord have mercy upon he that he will have mercy upon.
Ó sì máa ń ṣe ojú rere fún àwọn tí yóò ṣe ojú rere fún.
He shows compassion upon he that he will show compassion upon.
Ọlọ́run yìí tún wá sọ pé òun tó máa ń ṣí àwọn kan ní ọkàn lé.
And he also said that he make the heart of some people hard.
Yóò mú ọkàn wọn le fún ìparun rẹ̀.
He will make their heart hardened for destruction.
Nítorí pé Ọlọ́run fẹ́ fi ògo rẹ̀ ràn náà ni.
Because the Lord yet wants to show his glory.
Orúkọ Jésù, àánú yóò fọ̀hún fún wa.
In the name of Jesus, mercy
A wà lórí express lọ́jọ́ kan.
And on the highway one day,
À ń bọ̀ látÈkó, èmi àtàbúrò mi àti ìyàwó rẹ̀.
he was coming from Lagos with his wife and his brother and his wife.
A kan hold up tó pọ̀.
And some people were coming.
A kan hold up lójú ọ̀nà.
Okay, they met traffic on the way.
Accident ló ṣẹlẹ̀.
There was an accident.
Tírélà ti tò sójú kan.
There were a trailer on one side.
Oríṣiríṣi mọ́tò wọn ká kúsà dúró bó ṣe wù ú.
Everybody just stand as they like.
Lọ́jọ́ yẹn, ọ̀nà tóóró kan ń bẹ tó sì lọ síwájú, mo dúró níbẹ̀.
And there was a very tiny road that goes forward and was standing there.
Èmi ò mọ̀dí tí mi ò fi lọ síwájú láti bí mo wà sí bí ẹnu ọ̀nà yẹn wà, gap yẹn wà níwájú mi.
There was a space between here and the entrance, and there was that space in front of him.
Ṣùgbọ́n mo wò pé kò lè gba mọ́tò mi tí n bá ti débi tí ilẹ̀kùn yẹn wà, so kí ni mo fẹ́ lọ síbẹ̀ fún?
And he was thinking that that place is not enough to accommodate his car. So why is he bothering?
Mo ní ìmọ̀lára pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní ọjọ́ náà.
He had the feeling that something wanted to happen that day.
Ṣùgbọ́n mo sọ pé, Olúwa, Olúwa, jẹ́ kí àánú rẹ kó fọhùn.
And he was saying that, Lord, let your mercy speak for me.
Mọ́tò kan ń bẹ lẹ́yìn mi.
There was a car behind him.
Ó sá da hànú bolẹ̀ ní pé kí n sún síwájú.
He was just honoring that he should move forward.
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ pé má sún síwájú.
And the Spirit of God was telling him not to move forward.
Wàhálà arákùnrin yìí pọ̀ púpọ̀.
The trouble of this man was too much.
Mo wá ní láti yà sí ẹ̀yìn àwọn tírélà tó tò.
And he needed to move to the back of trailer that was lying.
Arákùnrin yìí wá sún síwájú.
And the guy had opportunity to go forward.
Arákùnrin ṣe sún síwájú tán, kò tiẹ̀ pé ìṣẹ́jú kan tàbí méjì, Bọ́ọ̀sì kan ń bá bí 180 speed bọ̀, ó sì ti fail brake.
As he moved forward, he done up to a minute or two. There was a bus coming with a speed of 180.
Bọ́ọ̀sì yìí náà kò rí bòmíì tó lè gbà ju ọ̀nà tóóró yẹn lọ.
His brake had failed and there was nowhere else to pass than that tiny road.
Ah, ọ̀gbẹ́ni náà lucky, bóyá àánú fọ̀nfọ̀n náà.
That person was lucky. Maybe mercy spoke for him.
Mọ́tò yẹn kan, bọ́ọ̀sì yẹn kàn fi ara kọ́, ó kàn tàkìtì bí ẹ̀ẹ̀mẹ́ta, ó sì ń pòyì lójú kan.
The bus was able to carry his own bus and they somersaulted like three times.
Nínú tírélà méjì tó wà wájú mi,
One of the trailers in front of him,
bọ́ọ̀sì yẹn tó fi ara kọ́ orí ìkan nínú tírélà yẹn.
the bus also
Torí pé ọ̀nà tí bẹ́lẹ̀ ò gbà á.
the because that road was not enough.
Ṣùgbọ́n level tó wà, kò sí tó lè ṣe, ó ṣàgbọ́dọ̀ lọ náà ni.
But because of the level it was, there was nothing else
Ó ti fi ara kọ́ orí tírélà yẹn náà, orí tírélà yẹn dójú ọ̀nà, orí tírélà yẹn sì lulẹ̀.
He had scratched the trailer and also the head of the trailer also fell.
Àwọn méjèèjì tó ń bẹ wájú tírélà yẹn, ìmídélé mọ́tò yẹn náà ló tẹ̀ wọ́n.
The two people in front of the trailer were also pressed by the car, by the bus.
Tírélà ẹni tó gbẹ́sẹ̀ lé bírèkì, òun náà ó ti forí sọlẹ̀. The same trailer, ó wá ń lọ díẹ̀díẹ̀, ó sì tẹ àwọn méjèèjì mọ́lẹ̀.
The person pressing the brake of the trailer had also been injured. And they were also
Kí ni mo fẹ́ fàyọ? Tí àánú Ọlọ́run bá fọ̀n fún ènìyàn,
What we are saying is that when the mercy of God speaks for someone,
ó ní òun kàn ṣàánú fún ẹni tó ń fẹ́ ni.
He said he will have mercy upon who he wishes
Ohun tó wá yà mí lẹ́nu jù ni pé àwọn mẹ́ta ló ń bẹ nínú bọ́ọ̀sì yìí.
What surprises him the most is that there were three people in the bus.
Èmi gan mọ bá ṣe kọjá níbi tí ò gbà káà.
He didn't know how they passed in the place that didn't occupy a car.
Ìgbà tí bọ́ọ̀sì yẹn ti lọ tán, àwọn bíi méjì ti kọ́kọ́ kú lẹ́gbẹ̀ẹ́ bí, àwọn méjì kú lẹ́gbẹ̀ẹ́ bí.
After the bus had left, two people were dead on both sides each,
Àwa wá ráyè jáde, àwa ń lọ.
and they had opportunity to go and
Mo wá bá àwọn tó wà nínú bọ́ọ̀sì, mo wá park níbi kìlómítà after.
And he parked after a kilometer and he saw the people in the bus.
Màmá àtọmọ rẹ̀ kan bẹ nínú rẹ̀ àti dírẹ́fà, mẹ́ta ló wà nínú ẹ̀.
There was a woman and her
Chapter 7 verse 9 equally says almost the same thing.
Ìwé Deuteronomy orí 7 ẹsẹ̀ 9, ó sọ ohun tó jọmọ́.
Therefore, know that the Lord your God, He is God, the faithful God, who keeps covenant and mercy for a thousand generations with those who love Him and keep His commandments. Àwọn tó ń pa òfin rẹ̀ mọ́.
Those that observe his commandments, those who love the Lord,
Àwọn tí ó fẹ́ràn Ọlọ́run. Àwọn ni ó máa ń pa májẹ̀mú àánú rẹ̀ mọ́ fún.
are the ones that he keep his covenant of mercy for from generations to
Láti ìran dé ìran. So tá a bá rí àwọn ìran náà tí kò mọ Ọlọ́run
When we see a generation that does not know the Lord, or does not love the Lord,
tàbí tí wọn ò fẹ́ Ọlọ́run, a rí i pé kò ní í ṣe irú àdúrà tí irú ènìyàn báyìí lè gbà nítorí pé wọn ò ti mọ Ọlọ́run tí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run.
We see that no matter how much the prayer such person prays, because of the generation they came from, never loved the Lord, they can never receive the mercy of God.
Irú ìran bẹ́ẹ̀ kò lè rí àánú Ọlọ́run. Sólómọ́nì ọba
This King Solomon,
ó sọ nípa ti bàbá rẹ̀ nínú ìwé Ọba Kìíní orí 3 ẹsẹ̀ 6.
he said about his father in the book of First Kings chapter 3 verse 6.
Ó ní Ọlọ́run fi àánú hàn fún ìránṣẹ́ rẹ̀ Dáfídì nítorí pé ó rìn déédéé, ó rìn ní òtítọ́, ó rìn ní yíyẹ, ó rìn ní pípé ọkàn pẹ̀lú Ọlọ́run.
And Solomon said, "Thou hast shewed mercy unto thy servant David, according to his work before thee in truth and in righteousness and in uprightness of heart with thee."
A ó sì rí i pé nítorí pé Dáfídì jẹ́ ẹni tó fẹ́ Ọlọ́run,
And we'll see that because David was someone that loved the Lord,
a ó rí i pé gbogbo ìran rẹ̀ wọ́n ń jẹ àánú Ọlọ́run.
we'll see that all of his generations were benefiting from the mercy of God.
Ṣùgbọ́n tí ènìyàn lè ṣe wà tí ènìyàn bá wá láti ìdílé tàbí ìran tí kò tó jẹ́ ọ̀tá Ọlọ́run.
But there is something someone can do if such a person come from a generation that hates the Lord.
Tí irú ẹni bẹ́ẹ̀ bá tètè mọ̀ tó sì tètè gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀.
If such a person realizes early and quickly accept Jesus as his Lord and Savior,
Nítorí pé a sọ wípé Jésù Kristi ó ti san gbogbo gbèsè, ó ti parí ẹ̀ lórí àgbélébùú.
because he said Jesus has paid all the debt and has finished all on the cross of Calvary.
Irú ẹni bẹ́ẹ̀ ó lè yọ ara rẹ̀ kúrò lábẹ́ ègún Ọlọ́run
Such a person can remove himself from the curse of the Lord
kó sì bẹ̀rẹ̀ sí í jẹ àánú Ọlọ́run.
and begin to enjoy the mercy of God
Kó náà sì fi ara rẹ̀ sí ìhà ibi tí ó ti lè rí àánú Ọlọ́run gbà.
and position himself where he can receive the mercy of God.
Ó ní kejì tí a tún gbọ́dọ̀ ṣe tí a fi lè fi ara wa sí ìhà àánú Ọlọ́run.
The second thing that we need to do to position ourselves for the mercy of God.
Nínú ìwé Mátí orí 5 ẹsẹ̀ 7.
In the book of Matthew chapter 5 verse 7,
Jésù kọ́ wa ní ẹ̀kọ́ lórí òkè, ó ní alábùkún fún ni àwọn tó ń ṣàánú.
Jesus was teaching on the mountain that blessed are the merciful,
Ó ní nítorí pé wọ́n ó rí àánú gbà.
for they shall obtain mercy.
So tó bá fẹ́ fi ara rẹ sí abẹ́ àkóso àti máa rí àánú Ọlọ́run gbà,
So if you want to put yourself under the condition of receiving the mercy of God,
ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣàánú.
you must be merciful.
Ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣàánú.
You must be merciful.
Ìlérí ìbùkún Ọlọ́run wà fún àwọn tó ń ṣàánú.
There is a covenant of mercy of God for they that are merciful.
Ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló wà fún wọn.
There are many blessings for them.
Ṣùgbọ́n ara rẹ̀ ní àánú wà.
A part of it is mercy.
Ẹni tó bá ń ṣàánú, òun náà yóò rí àánú gbà láti ọ̀dọ̀ Ọlọ́run àti láti ọ̀dọ̀ àwọn ènìyàn.
Whoever shows mercy will also receive mercy from God and from man.
So nígbà tá a bá ń sọ nípa òfin ìkórè àti ọ̀gbìn,
And when we are talking about the principle of sowing and reaping,
a rí i pé tí ènìyàn bá gbìn, òun ni yóò kórè.
we see that whatever a man sows, he will reap.
Ẹni tó bá fúrúgbìn àánú,
He who sows mercy
òun náà yóò sì kórè àánú.
will reap mercy.
Ṣùgbọ́n ẹni tí ó bá ń kọ etí tí kò tara sí igbe àánú,
Or who is lackadaisical about mercy,
Ọlọ́run sọ pé nígbà tí òun náà bá ké fún àánú, kò ní rí àánú.
God said whenever such a person cries for mercy, he will not receive mercy.
Ṣé ẹ jẹ́ á kọ́ bí a ṣe ń ṣe àánú fún àwọn ènìyàn.
So let us learn how to show mercy unto others.
Àánú, fífúrúgbìn àánú
Sowing mercy
kì í ṣe fún àwọn tí ó yẹ fún nìkan.
is not for they that are worthy of it alone.
Àwọn kan tiẹ̀ ń bẹ tí ò yẹ kéèyàn ṣàánú fún.
There are some people that are not even worthy to be mercy.
Ṣùgbọ́n irú àwọn tó ṣòro láti ṣàánú fún yìí gan ni Jésù fẹ́ ká ṣàánú fún.
But if it is even this kind of people that Jesus wants us to be merciful to upon.
Àwọn ẹ̀kọ́ tó máa ń le díẹ̀ tí Jésù máa ń kọ́ wa nìyí.
These are some of the hard teachings that Jesus teaches us.
Àwọn ẹ̀kọ́ tó sì máa ń mú ìbùkún púpọ̀ wá ni.
And they are teachings that bring the lot of blessing.
Nítorí pé a gbọ́dọ̀ dàbí bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Because we must be like our Father who is in heaven.
Ẹni tí ó ń ṣàánú fún àwọn tí kò tiẹ̀ yẹ fún àánú.
Whoever have mercy upon those that are not even worthy to have mercy upon.
So when we read Luke chapter 6,
Tá bá ka ìwé Luke orí 6,
verse 35, verse 36.
Orí 35 àti 36.
Love your enemies.
Lend, expecting nothing in return, and your reward will be great, and you will be sons of the Most High. For he is kind to the ungrateful and the evil. Be merciful, even as your Father is merciful. That is the teachings of Jesus Christ.
Eléyìí ni ẹ̀kọ́ Jésù.
We need to show mercy to those who are ungrateful.
A nílò láti ṣàánú fún àwọn tí ó jẹ́ aláìmoore.
Ẹni a bá ṣàánú kan fún tẹ́lẹ̀ tí ò dúpẹ́,
Whoever we show mercy unto and does not appreciate it,
a lè wò lọ́kàn wa pé kò yẹ láti dúpẹ́ láti ṣàánú fúnrú ẹni bẹ́ẹ̀ mọ́.
we might think in our heart that such a person is not worthy to have mercy upon again.
Èèyàn á máa ṣàánú títí tí àwọn ènìyàn ó rò wípé dìndìnrín tiẹ̀ ní ènìyàn.
One can be merciful to a point where people will even think one is a fool.
Jésù sì ti kọ́ wa, ó ní tá a bá tiẹ̀ máa ṣe tó yàtọ̀ sí tí àwọn Farisí ń ṣe.
And Jesus has taught us that if we don't do something that is different from the way the Pharisees do,
Even àwọn Farisí gan wọn a máa ṣàánú fún àwọn ọ̀rẹ́ wọn.
even the Pharisees also show mercies to their friend.
Àwọn Farisí gan wọn a máa ṣoore fún àwọn tí wọ́n mọ̀ pé àwọn náà lè ṣoore fáwọn.
The Pharisees do things for people that they know they can also do for them in return.
Ṣùgbọ́n tí Jésù ń kọ́ wa ni pé fún àwọn tí wọ́n tiẹ̀ tí wọ́n jẹ́ aláìmoore,
But what Jesus teaches us is that even for they that are ungrateful,
ká máa ṣe oore fún wọn.
let us be merciful unto them.
Ká máa ṣàánú fún wọn.
Let us be merciful unto them.
Ó ní ìgbà yìí la wà dàbí bàbá wa tí ń bẹ ní ọ̀run.
He said it is now then we can be like our Father who is in heaven.
So nígbà tá a bá rí àwọn ènìyàn tó yẹ fún ìdájọ́,
When we see people that are worthy of judgment,
àwọn tó jẹ́ pé a gbọ́dọ̀ àti ẹ̀ ti dá wọn lẹ́jọ́.
there are some people that have even been judged already.
Owó tí mo yá níjọ́ sí níjọ́ òun ńgbà tó lọ́mọ òun òrówó skul san kò kúkú dá padà, ó tún wá kẹsẹ̀ lẹ́sìn òun bọ̀ àti dá lẹ́jọ́ rẹ̀ dì.
I borrowed that one money before her school fees and she has not been able to pay and she wants to come and borrow another one. That is being judged already.
Lóòótọ́ sì ni kò rówó yẹn san ni jẹ̀nílè.
And it is true that such a person could not pay the money genuinely.
Lóòótọ́ sì ni ọmọ rẹ̀ tún ti nílò owó iléèwé.
And it is true that her child needs school fees again.
Lóòótọ́ sì ni ó tún ti wo gbogbo ẹni tó lè ràn lọ́wọ́ kò rí.
Truly, she has looked around for people that could help her, but there is none.
Ó sì tún ti rí pé ìwọ ìnìkan náà ló lè ràn òun lọ́wọ́.
And he has seen that it is you same you that can help her.
Ó sì tún ti dé
And she has come again, that here I am again.
pé òun tún ti dé o. Irú ẹni bẹ́ẹ̀ a ó rí i pé a ó tiẹ̀ ti dá lẹ́jọ́ pé kò tiẹ̀ yẹ bówó tiẹ̀ ń bẹ, a ó sọ wípé kò sí gẹ́gẹ́ bí ènìyàn.
Such a person will have judged them already, even though we have, we will tell them that we don't have as a man.
Níbi tá a kà, ó ní ká máa yá ènìyàn ká sì máa retí láti gbà padà.
Where we read said we should lend without expecting to receive back.
Àwọn ẹ̀kọ́ tí Kristi fi kọ́ wa, ẹ̀kọ́ tá a fi mọ ọmọlẹ́yìn tòótọ́ nìyí.
These are the teachings of Jesus that make us know a true disciple.
Ìgbà tí wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ sí láàrin ọ̀sẹ̀ ni wọ́n sọ fún wa pé Jesus' disciples, they are many, they are more than 12.
When we are having the annual Bible study during the week, a sọ fún wa wípé àwọn ọmọ ẹ̀yìn Jésù tiẹ̀ pọ̀, wọ́n ju 12 lọ.
But because of some hard teachings,
Ṣùgbọ́n nítorí àwọn ẹ̀kọ́ líle kan, àwọn kan pẹ̀yìn dà
some of them left because they cannot bear that teachings.
nítorí pé wọn ò lè faradà.
Brethren, with these hard teachings, that is when we will show that we are true sons of our Father.
Ará, nípa àwọn ẹ̀kọ́ líle yìí ni a lè farahàn wípé ọmọ bàbá wa lóòótọ́ ni a jẹ́.
So be merciful,
Nítorí náà ẹ jẹ́ kí a máa ṣàánú
even to those who don't deserve it.
fún àwọn tí ò tiẹ̀ yẹ.
Number three,
Ẹlẹ́ẹ̀kẹta, upon the Lord for mercy.
when we look at Psalm 86,
Tí a bá wo ìwé orin Dáfídì orí 96,
when we look at verse 15, verse 16,
ẹsẹ̀ 15 àti 16.
he said, "But you, O Lord,
Ó ní ṣùgbọ́n ìwọ Olúwa
you are a merciful Father
ni Ọlọ́run tí ó kún fún ìyọ́nú àti olóore ọ̀fẹ́.
and loving God. You always I serve you."
Kí o sì gba ọmọkùnrin ìránṣẹ́bìnrin rẹ là
Only just as my mother did.
bí ìyá mi ti ṣe.
What can you say of the Lord when it comes to crying of mercy?
Kí ni a lè sọ nípa Ọlọ́run tó bá di ìgbà láti ké fún àánú?
God will never deny any cry of mercy from his genuine son or from his genuine daughter.
Ọlọ́run ò lè kọtí ikún sí ẹ̀bẹ̀ àánú láti ọ̀dọ̀ ọmọ rẹ̀ tí ó jẹ́ ojúlówó.
But they turn to me and have mercy on me.
Ó ní kọjú sí mi kí o sì ṣàánú fún mi.
Strengthen me and save me because I serve you.
Fún mi ní ipá àti agbára nítorí pé mo sìn ọ́.
When we look at the life of King Hezekiah,
Tí a bá wo ìgbé ayé ọba Hezekiah,
there is a verdict of judgment, I mean of death on King Hezekiah.
a ti fún ní ìdájọ́ ikú lórí
God has sent prophets
Ọlọ́run ti sọ wípé ó ti rán ìránṣẹ́ rẹ̀
to go and tell Hezekiah that he should prepare his house,
láti lọ sọ fún ọba Hezekiah wípé kó pa ilé rẹ̀ mọ́, wípé yóò sì kú.
that he's going to die. But Hezekiah cried out for mercy.
Ṣùgbọ́n Hezekiah ké fún àánú.
That the Lord, in your mercy, I know you are a merciful Father.
Ó ní, Olúwa, mo mọ̀ wípé aláàánú ni ọ́.
Because I have served you faithfully.
Nítorí mo ti sìn ọ́ nínú òtítọ́.
I am not ready to die now.
Mi ò tí ì ṣetán láti kú báyìí.
And God answered him.
Ọlọ́run sì gbọ́.
So we need to learn how to cry to God in faith.
A nílò láti kọ́ bí a ti ń ké pe Ọlọ́run nínú ìgbàgbọ́.
This faith informs us the need for God's mercy.
Ìgbàgbọ́ yìí fún wa ní ìrèdí láti ní àánú Ọlọ́run.
Even when the circumstances around us is telling us that we may not receive that mercy.
Nígbà tí àwọn tí ó yí wa ká tiẹ̀ ń sọ fún wa wípé a lè rí àánú yẹn gbà.
Tó bá ṣẹlòmíì ní Hezekiah ní ṣebí Ọlọ́run ló sọ̀rọ̀.
If it were to be someone else that is Hezekiah said, "Ṣebí the Lord has spoken."
Ṣebí Ọlọ́run ló sọ̀rọ̀.
The Lord has spoken.
Ọ̀rọ̀ Ọlọ́run ò dẹ̀ lè yí padà.
And the word of the Lord will not go unfulfilled.
Ṣùgbọ́n nítorí pé ìwà àti ìṣe Ọlọ́run ní àánú.
But because it is the character and the way of God to show mercy, the Lord hears cries of mercy.
Ọlọ́run máa ń gbọ́ igbe àánú. Ẹ jẹ́ á kọ́ bá ó sì ké pe Ọlọ́run nínú àánú pẹ̀lú ìgbàgbọ́.
Let us learn how to cry upon the Lord by mercy in faith.
Anytime when we are at our lowest,
Nígbà tí a bá wà ní ìpele tí ó kéré jù,
when we are at crossroad, when we cannot help ourselves, when no one can help us,
tí a wà ní oríta, tí a ò lè ran ara wa lọ́wọ́, tí kò sí ẹnikẹ́ni tó lè ràn wá lọ́wọ́ mọ́.
let's learn how to call unto God.
Ẹ jẹ́ kí a kọ́ bí a ti ń ké pe Ọlọ́run.
It is either we cover with shame
Bóyá a ó fi ojú títì gbà á,
or we embrace the belief that God is merciful.
Ọ̀ ṣùgbọ́n kí a ró ara wa ní ọkàn lé wípé Ọlọ́run jẹ́ aláàánú.
But as a child of God,
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run,
let's learn to call on Him on faith.
ẹ jẹ́ kí a kọ́ láti ké pè é nípa ìgbàgbọ́.
It doesn't have to do with our mistakes.
Kò nílò láti ṣe nípa àìṣedéédé wa.
It doesn't have to do even with our sin at times.
Kò nílò láti ṣe nípa ẹ̀ṣẹ̀ wa nígbà mìíràn.
Because many people, because of the guilty conscience,
Torí pé ọ̀pọ̀ ènìyàn nítorí ọkàn tó ń ró ní ọkàn wọn,
because of the negative consequences of sin that they know it will happen in their life,
Nítorí wọ́n mọ̀ pé àwọn ohun tí ẹ̀ṣẹ̀ yóò fà tí ó ṣẹlẹ̀ nínú ayé wọn.
they will not be bold to call on God for mercy.
Wọn ò ní ní ìgboyà láti ké pe Ọlọ́run.
But our God is merciful.
Ṣùgbọ́n Ọlọ́run wa jẹ́ aláàánú.
No, it has nothing to do. It needs the humility of our heart.
Kò ní ohunkóhun láti ṣe ju ìrẹ̀sílẹ̀ ọkàn wa.
So let's learn to cry to God
Ẹ jẹ́ kí a kọ́ bí a ti ń ké pe Ọlọ́run nínú ìgbàgbọ́
in faith when we are at the crossroad.
nígbà tí a bá wà ní oríta ọ̀nà.
Let me mention one or two more.
Ẹ jẹ́ kí a sọ ohun kan tàbí méjì sí i.
Another thing is giving.
Ohun mìíràn ni fífúnni.
Giving is like be merciful.
Fífúnni ó tan mọ́ jíjẹ́ aláàánú.
When you show mercy, you will receive mercy.
Nígbà tí o bá ṣàánú, ó rí àánú gbà.
When you give, it will be given unto you.
Nígbà tí a bá fúnni, a ó fi fún àwa náà.
The principles of God, let's learn how to follow it. There is no other way, there is no other means, there is no other shortcut to some issues of life except following the precepts of God.
Ẹ jẹ́ kí a kọ́ bí a ti máa tẹ̀lé àwọn ìlànà Ọlọ́run. Kò sí ọ̀nà àbúdá mìíràn ju kí a máa kọ́
Yes, through our giving, we cannot buy God's mercy.
Nípa fífúnni, a lè gba àánú Ọlọ́run.
We cannot.
A ò lè ra àánú Ọlọ́run.
We cannot even earn it through our giving.
Nípa fífúnni, a ò tiẹ̀ lè yẹ fún àánú Ọlọ́run.
But the scripture says, he who gives to the poor,
Ṣùgbọ́n Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ó ń fi fún aláìní,
they are lending unto God.
wọ́n ń fi fún Ọlọ́run ni.
Wọ́n yá Ọlọ́run ni.
Wọ́n yá Ọlọ́run ni.
So anyone that is lending to God,
Ẹnikẹ́ni tí ó bá ń yá Ọlọ́run,
even we men, when we lend to someone, we expect the repayment.
Àwọn ènìyàn tí a bá yá ènìyàn, a máa ń retí láti gbà padà.
How much more of a merciful God?
Ká má tí wàá sọ ti Ọlọ́run aláàánú.
We cannot work for God's mercy.
A ò lè ṣiṣẹ́ fún àánú Ọlọ́run.
But a generous giver stand out.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń fi fúnni, ó yàtọ̀.
We are not saying that giving may not imply that you get to heaven first before others.
Fífúnni ò sọ wípé a ó dé ọ̀run ṣáájú ẹlòmíràn.
You cannot be going to heaven faster than other, than less generous believer.
A ò lè máa lọ sí ọ̀run Yára ju ẹni tí ò fi fúnni lọ.
But it signifies a life of difference.
Ṣùgbọ́n ó sọ ìgbé ayé ọ̀tọ̀.
You see, God promises us blessing here and blessing hereafter.
Bíbí ẹjọ́ Ọlọ́run fún ṣe wá ìlérí ìbùkún ní bíbá àti ìbùkún ní ayé lẹ́yìn eléyìí lọ fún wa.
A life of a giver can be marked by God's grace.
Ìgbé ayé ẹni tí ó ń fi fúnni ó lè wà ní ìbámu pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
When we are talking about giving, giving of tithe, giving of offerings, and all other givings,
Tá a bá ń sọ̀rọ̀ nípa fífúnni, fífúnni ti ìdámẹ́wàá àti ọrẹ àti gbogbo fífúnni mìíràn,
it is giving out of love for God.
ó jẹ́ fífúnni láti inú ìfẹ́ fún Ọlọ́run.
It is not pay out of compulsion
Kì í ṣe nítorí pé ó jẹ́ àgbọ́dọ̀ṣe
or as a sense of fear.
àbí nítorí ẹ̀rù.
Many people pay their tithes today because of the fear that our God is a consuming fire.
Ọ̀pọ̀lọpọ̀ ni ó ń san ìdámẹ́wàá lónìí nítorí ẹ̀rù wípé Ọlọ́run jẹ́ iná ajónirun.
If I don't pay my tithe, this wicked God,
Tí n bá san ìdámẹ́wàá, Ọlọ́run tó burú yìí,
he may send devourers into my business.
ó lè rán àwọn kòkòrò ajẹnirun sínú okòwò mi.
That is the context in which many people pay their tithe.
Eléyìí ni ìdí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń san ìdámẹ́wàá.
No, we get it wrong.
Rárá, a ti kùnà.
We must pay our tithe because we love God.
A gbọ́dọ̀ san ìdámẹ́wàá wa nítorí pé a fẹ́ràn Ọlọ́run.
We must give our generous offering because we love Him.
A gbọ́dọ̀ san ọrẹ wa nítorí pé a nífẹ̀ẹ́ Ọlọ́run.
And this act of tithing is deeply rooted in faith and love for God.
Sísan ìdámẹ́wàá ó dín ìpìlẹ̀ nínú ìgbàgbọ́ àti ìfẹ́.
And we can see that as we are blessed in the covenant of our finances,
A sì rí i pé bí a ti ń ní ìbùkún nínú májẹ̀mú okòwò wa,
paying our tithe signifies that we put our trust in God's providence.
sísan ìdámẹ́wàá wa túmọ̀ sí wípé a fi ìgbàgbọ́ wa sínú ìpèsè Ọlọ́run.
We should learn that it is important for us to hold material things very loosely.
A nílò láti kọ́ wípé ó ṣe pàtàkì fún wa láti mú àwọn ohun tí a lè fojú rí pẹ̀lú ọwọ́ yẹpẹrẹ.
We should not hold them too tight.
Ká má ṣe dì í mú.
We must see ourselves as a vessel through which God's provisions are being passed.
A lè rí ara wa gẹ́gẹ́ bí ohun èlò nípasẹ̀ tí ìbùkún Ọlọ́run tí ó fi ń wá sí ayé.
So in doing so, God in His mercy will remove devourers
Nípa ṣíṣe èyí, Ọlọ́run nínú àánú rẹ̀ yóò mú àwọn ajẹnirun kúrò nínú okòwò wa, kúrò nínú ìdákòwò wa, kúrò nínú ayé wa.
from our finances, from our business, from our life. And He will open the windows of heaven.
Yóò sì ṣí àwọn fèrèsé ọ̀run sílẹ̀.
And He will now spoil us with His blessings.
Yóò sì fi ìbùkún rẹ̀ bà wá jẹ́.
Those people who trust in abundance of God,
Gbogbo àwọn tí ó bá gbàgbọ́ nínú ìpèsè Ọlọ́run,
we can see that these people, they live responsibly.
A rí wípé àwọn ènìyàn yìí wọ́n máa ń gbé bí ó ti yẹ.
They work very hard, not because of themselves, but because of God.
Wọ́n ṣiṣẹ́ takuntakun ní kì í ṣe nítorí ara wọn ṣùgbọ́n nítorí Ọlọ́run.
And they never limit their expectations in giving to God.
Wọn ò sì fi gbèdéke sí ìfúnfúnni wọn fún Ọlọ́run.
Let me conclude by this last point.
Ẹ jẹ́ kí a fi ohun gbogbo sí ìparí pẹ̀lú ohun èyí tí ó gbẹ̀yìn yìí.
Fear of the Lord.
Ìbẹ̀rù Ọlọ́run.
If you want to receive mercy,
Tí a bá fẹ́ rí àánú gbà,
someone should turn to Psalm 33, verse 18.
kí ẹnìkan kó ṣí ìwé orin Dáfídì orí 33 ẹsẹ̀ 18.
Ojú Olúwa ń bẹ, the eyes of the Lord is upon them that fear him, and those who is expecting his mercy. So when you are expecting God's mercy,
Nítorí náà tí a bá ń retí àánú Ọlọ́run, a gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run.
you must fear God. Verse 103, verse 13 says,
Ìwé orin Dáfídì orí 133 ẹsẹ̀ 13.
As a father is kind to his children,
Ó ní pé bí bàbá ti ṣàánú fún àwọn ọmọ rẹ̀,
so the Lord is merciful to those who honor him.
bẹ́ẹ̀ ni Ọlọ́run ń ṣàánú fún àwọn tí ó bá fi ọ̀wọ̀ fún.
So if you honor God by fearing him,
Tí a bá ń fi ọ̀wọ̀ fún Ọlọ́run nípa bíbẹ̀rù rẹ̀, yóò fi àánú rẹ̀ hàn.
he will show you mercy. Psalm 147, verse 11.
Ìwé orin Dáfídì 147 verse 11.
It says, "But he takes pleasure in those who honor him,
Olúwa ń ṣe inú dídùn sí àwọn tí ó bẹ̀rù rẹ̀,
in those who trust in his constant love."
sí àwọn tí ń ṣe ìrètí àánú rẹ̀.
Those who take constant Expectations in His mercy,
Àwọn tí ó ní ìrètí gbogbo ìgbà nínú àánú rẹ̀.
who trust in His constant mercy,
Tí ó gbẹ́kẹ̀lé àánú rẹ̀.
The Lord takes pleasures in them.
Ọlọ́run ṣe inú dídùn sí wọn.
So if God takes pleasures in you,
Tí Ọlọ́run bá ń ṣe inú dídùn sí wa,
whatever you lay your hands upon, it must be prosper.
ohunkóhun tí a bá fọwọ́ wa lé yóò ṣe rere.
When the Lord takes pleasures in you,
Ohun tí Ọlọ́run bá ṣe inú dídùn sí wa, ohunkóhun tí a bá ṣe yóò jẹ́ alábùkún fún.
whatever you do will be blessed. When the Lord takes pleasures in you, there shall no evil come around you.
Tí Ọlọ́run bá ṣe inú dídùn sí wa, ibi búburú kan kì yóò súnmọ́ ọ̀dọ̀ wa.
Luke chapter 1 verse 50.
Ìwé Lúùkù orí ìkíní ẹsẹ̀
Luke chapter 1 verse 50. If you are there, read for me. Luke chapter 1 verse 50.
50.
Kí lẹ ló ń bẹ fún wọn?
Àánú rẹ̀ tí ó bẹ̀rù.
Àánú rẹ̀ sì ń bẹ fún àwọn tó bẹ̀rù rẹ̀ láti ìrandíran. Àánú rẹ̀ ń bẹ fún àwọn tó bẹ̀rù rẹ̀ láti ìrandíran.
His mercy is on them that fear him from generation to generation.
The question is, do you fear God?
Ìbéèrè mi ni wípé ṣé a bẹ̀rù Ọlọ́run?
The fear of the Lord is the beginning of wisdom,
Ìbẹ̀rù Ọlọ́run ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
says the wise king.
Òun ni ọba tó gbọ́n sọ.
If you fear God, if you fear the Lord,
Tí a bá bẹ̀rù Ọlọ́run, yóò fi àánú rẹ̀ hàn sí wa.
He will show mercy on you. If you fear the Lord, He will be delighted in you.
Tí a bá bẹ̀rù Ọlọ́run, inú rẹ̀ yóò dùn sí wa.
If you fear the Lord, you will not deliberately be sinful against God.
Tí a bá bẹ̀rù Ọlọ́run, a ò ní máa ṣe ẹ̀ṣẹ̀ nínú ọkàn wa.
If you fear God, you will run away from sin.
Tí a bá bẹ̀rù Ọlọ́run, a ó sá fún ẹ̀ṣẹ̀.
If you fear God, you will not do what will bring shame to God.
Tí a bá bẹ̀rù Ọlọ́run, a ò ní ṣe ohun tí ó máa mú ẹ̀gàn wá sí Ọlọ́run.
If you if you fear Him,
Tí a bá bẹ̀rù rẹ̀,
you will do everything that will bring glory to His holy name.
a ó máa ṣe ohun gbogbo tí yóò mú ògo wá sí orúkọ rẹ̀.
So the question this morning is that do you fear the Lord?
Ìbéèrè lówùúrọ̀ yìí ni wípé ǹjẹ́ o bẹ̀rù Ọlọ́run?
You don't fear the Lord and you want His mercy.
Tí o ò bá bẹ̀rù Ọlọ́run tí o sì ń fẹ́ àánú rẹ̀,
The two cannot come together.
méjèèjì ò lè bára wọn mu.
You must fear the Lord so that He will shower His mercy upon you.
A gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run kí ó lè ṣí ìbùkún rẹ̀ sórí ayé
I don't know the area that you have been rising and you have been falling.
Mi ò mọ ibi ọ̀nà tí a ti ń jábọ́ tí à ń dìde tí à ń jábọ́.
As a believer in the journey of Christianity, in the journey of faith, many people, even what they want to do, they don't do it.
Gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́, nínú ìrìn àjò ìgbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ohun tí wọ́n fẹ́ ṣe gan wọn ò tiẹ̀ ṣe.
What they don't want to do is what they find themselves doing.
Ohun tí wọn ò fẹ́ ṣe yẹn gan ni wọ́n ń ṣe.
We are going to pray to God this morning.
A ó gbàdúrà sí Ọlọ́run lówùúrọ̀ yìí pé Olúwa, mo nílò àánú rẹ.
That Lord, I need your mercy. Your mercy to take a decisive decisions.
Àánú rẹ láti ṣe ìpinnu tí ó dúró.
To that my life will not be the one that be rising today and falling tomorrow.
Tí ìgbé ayé mi ò ní jẹ́ èyí tí ó ń dìde lónìí tó ń ṣubú lọ́la.
That I will not be falling into sin every day.
Tí mi ò ní máa ṣubú sínú ẹ̀ṣẹ̀ ní ọjọ́ gbogbo.
That every time I want to pray for mercy,
Pé gbogbo ìgbà tí mo bá fẹ́ gbàdúrà fún àánú,
it will be mercy against my sin.
á jẹ́ àánú tako tayọ àìṣedéédéé mi.
Mercy that I will not receive due judgment.
Àánú tí mi ò fi ní gba ìdájọ́.
Let's ask God that, Lord, I need your mercy to live above sin.
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo nílò àánú láti gbé tayọ ẹ̀ṣẹ̀.
Mercy to live above sin.
Àánú láti gbé tayọ ẹ̀ṣẹ̀.
Mercy to fear you.
Àánú láti bẹ̀rù rẹ.
Mercy to live my life in line with what will glorify you.
Àánú láti gbé ìgbé ayé mi ní ìbámu ohun tí yóò fi ògo fún orúkọ yín.
Lord, I am here before you.
Olúwa, mo wà níwájú yín lówùúrọ̀.
I come with the humility of my heart.
Mo wá pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn mi.
I cannot help myself.
Mi ò lè rànra mi lọ́wọ́.
It's only your mercy that can help me.
Àánú rẹ nìkan ni ó lè ràn mí lọ́wọ́.
Anytime I want to do good,
Nígbà gbogbo tí mo bá fẹ́ ṣe rere,
I find myself doing evil.
mo ríra mi tí mò ń ṣe ohun tí ò yẹ.
But Lord, I come to the throne of mercy.
Ṣùgbọ́n Olúwa, mo wá síwájú ìtẹ́ àánú.
I come to the throne of grace to obtain a mercy this morning.
Mo wá síwájú ìtẹ́ oore ọ̀fẹ́ láti gba àánú lówùúrọ̀ yìí.
Help me, O Lord.
Ràn mí lọ́wọ́ Olúwa.
Help me, O Lord.
Ràn mí lọ́wọ́ Olúwa.
Help me, O Lord.
Ràn mí lọ́wọ́ Olúwa.
Because you are the God.
Nítorí pé ẹ̀yin ni Ọlọ́run.
You are the faithful God that keeps covenant and mercy
Ẹ̀yin ni Ọlọ́run olóòótọ́ tó ń pa májẹ̀mú mọ́ fún ẹgbẹẹgbẹ̀rún ìran.
for a thousand generations with those who love Him and with those who keep His commandments.
Fún èèyàn tí ó fẹ́ yín. Fún àwọn tí ó pa òfin yín mọ́.
Father, I am here.
Olúwa, mo wà níbí
because I want you to perfect everything concerning me this year.
nítorí pé mo fẹ́ kí ẹ ṣe ohun gbogbo tí ń ṣe tèmi ní àṣepé.
It's only your mercy that can do it for me.
Àánú yín nìkan ni ó lè ṣe é fún mi.
If your mercy can do it for David,
Tí àánú yín bá lè ṣe é fún Dáfídì,
Lord, let your mercy perfect everything concerning me.
jẹ́ kí àánú rẹ kó ṣe ohun gbogbo tí ń ṣe tèmi ní àṣepé.
The Lord perfected everything concerning David.
Ọlọ́run ṣe ohun gbogbo tí ń ṣe ti Dáfídì ní àṣepé.
David received mercy, plenty mercy from God.
Dáfídì rí ọ̀pọ̀lọpọ̀ àánú gbà láti ọ̀dọ̀ Ọlọ́run.
And he never hide it.
Kò sì fi bò.
He always sing it.
Ó máa ń sọ ọ́.
He always sing of the mercy of the Lord.
Ó máa ń kọ nípa oore àánú Ọlọ́run.
He always sing of the praises of the Lord.
Ó máa ń kọ oore nípa ìsìn Ọlọ́run.
Because his mercy endureth forever.
Nítorí pé àánú rẹ̀ dúró láéláé.
Lord, because your mercy endureth forever.
Olúwa, nítorí pé àánú yín dúró láéláé.
This year 2025, I want people not only that I will testify to your mercy,
Nínú ọdún 2025 mi ò fẹ́ jẹ́rìí sí àánú yín nìkan,
but I want people around me to be beneficiary of your mercy.
ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ènìyàn tí ó yí mi ká kí ó jẹ́ alábàápín nínú àánú yín.
Your mercy in my life.
Àánú yín nínú ayé mi.
When I am under the umbrella of your mercy, those who are very close to me, I want them to even experience and to enjoy your mercy.
Nígbà tí mo bá wà lábẹ́ oore ọ̀fẹ́ àánú yín, àwọn tí wọ́n bá súnmọ́ mi pẹ́kí, mo fẹ́ kí wọ́n ṣe alábàápín oore ọ̀fẹ́ àánú yìí.
Father, I want to see your mercy, your great mercy.
Olúwa, mo fẹ́ rí àánú yín, àánú ńlá yín ní orúkọ Jésù.
In the name of Jesus. Let's ask for the grace to be merciful unto others.
Ẹ jẹ́ ká béèrè fún oore ọ̀fẹ́ láti jẹ́ aláàánú sí àwọn ènìyàn tó kù.
Because blessed are those who are merciful, because they will obtain mercy.
Nítorí pé alábùkún fún ni fún àwọn tó ń ṣàánú. Nítorí pé wọn yóò rí àánú gbà.
Lord, I need grace.
Olúwa, mo nílò oore ọ̀fẹ́
Even for those that don't deserve my mercy.
fún àwọn tí ò tiẹ̀ yẹ fún àánú mi.
Those who are ungrateful, the ingrate, those I have concluded that never in my life I will never help them again.
Àwọn tó jẹ́ aláìmoore. Àwọn aláìmoore. Àwọn tí mo ti ṣe ìpinnu nínú ayé mi wípé láíláí mi ò lè ṣàánú fún wọn.
Those that I have concluded in my life that I will never give them any dime from what I have.
Àwọn tí mo ti ṣe ìpinnu wípé láíláí mi ò lè fún wọn ní ohun nínú ohun tí mo ní mọ́.
Those who I have extended mercy to before, but they have paid me back.
Àwọn tí mo ti ṣàánú fún tẹ́lẹ̀ tí wọ́n ti fi ibi san fún mi.
They pay me back even in pain.
Wọ́n ti san fún mi nínú ìrora.
Lord, I need grace.
Olúwa, mo nílò oore ọ̀fẹ́
Grace to continue to show mercy to them.
láti tẹ̀síwájú láti máa ṣàánú fún wọn.
Those who have borrowed and refused to pay back,
Àwọn tí wọ́n ti yá tí wọ́n kọ̀ láti dá padà,
and yet they still need my help.
tí wọ́n sì nílò àánú mi síbẹ̀.
Lord, help me by your mercy that I will forgive.
Olúwa, ràn mí lọ́wọ́ nípa àánú rẹ àti mo á lè dáríjì.
That judgment, that your mercy
Kí àánú rẹ
will be available.
kí ó wà síbẹ̀,
That will supersede judgment over their life.
tí ó tayọ ìdájọ́ nínú ayé ní orúkọ Jésù.
In the name of Jesus. Let's pray, let's ask God for faith.
Ẹ jẹ́ á béèrè fún ìgbàgbọ́.
Faith to call upon the Lord for mercy.
Ìgbàgbọ́ láti ké pe Ọlọ́run fún àánú.
Anytime when we are facing challenges of life,
Gbogbo ìgbà tí a bá ń ní la àwọn ìlàkọjá ayé kọjá,
when we are at crossroad, when we don't know whether to move forward or backward, when we don't know where to turn to,
tí a wà lóríta àìmọ̀nàmọ́ tí a mọ̀ láti lọ síwájú àbí lọ sẹ́yìn, tí a ò mọ ibi tí a fẹ́ yà sí mọ́,
when we are already being covered with shame,
nígbà tí ojú tiẹ̀ ti tì wá.
let's ask for that faith.
Ẹ jẹ́ ká béèrè fún ìgbàgbọ́.
The faith to be able to look up
Ìgbàgbọ́ láti lè wòkè àti láti ké pe Ọlọ́run,
and to cry to God, to cry to Him for mercy.
láti ké pè é fún àánú.
Lord, increase our faith.
Ọlọ́run, bù sí ìgbàgbọ́ mi.
Increase our faith, O Lord.
Bù sí ìgbàgbọ́ mi, Olúwa,
That we be able to cry unto you like King Hezekiah.
kí n lè ké pè ọ́ gẹ́gẹ́ bí ọba Hezekiah ṣe ṣe,
That after death penalty, you added another 15 years to his age.
tó jẹ́ wípé lẹ́yìn ìdájọ́ ikú ẹ̀yin Ọlọ́run ti fẹ́ nítorí wípé ó ké fún àánú.
Of the cry for mercy. Let's ask for the grace of giving.
Ẹ jẹ́ ká béèrè fún oore ọ̀fẹ́ ìfifúnni.
The grace of giving and not by God's mercy,
A mọ̀ wípé a lè ra àánú Ọlọ́run,
but giving with positioning us.
ṣùgbọ́n ìbámu fún àánú Ọlọ́run.
God. Lord, help me, no Lord.
Olúwa, ràn mí lọ́wọ́, Ọlọ́run.
Help me to be faithful in my giving.
Ẹ jẹ́ kí n jẹ́ olótìtọ́ nínú ìfifúnni mi.
Help me to be faithful in my tithing.
Ràn mí lọ́wọ́ láti jẹ́ olótìtọ́ nínú ìdámẹ́wàá mi.
Help me to be faithful in giving my offering unto you.
Ràn mí lọ́wọ́ láti jẹ́ olótìtọ́ nínú ọrẹ mi.
Because this year, I want everything concerning me to be perfected by your mercy.
Nítorí pé nínú ọdún yìí, mo fẹ́ kí ohun gbogbo tí ń ṣe tèmi kí ó jẹ́ àṣepé nípa àánú rẹ.
I don't want anything that will serve as hindrance.
Mi ò fẹ́ ohunkóhun tí ó jẹ́ ìdènà.
This year, my life must move forward.
Nínú ọdún yìí, ayé mi gbọ́dọ̀ tẹ̀síwájú.
Your mercy will speak for me.
Àánú yín gbọ́dọ̀ fọhùn fún mi ní orúkọ Jésù.
In the name of Jesus. Let's begin to appreciate God for the answer prayer.
Jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdáhùn àdúrà.
Father, we thank you. Father, we worship you, Lord. You are a merciful Father.
Aláàánú.
You are a faithful Father.
Olódodo.
You are the one that extending your mercy from generations to generations. Oh Lord, our God, we are here this year in 2025. We want perfections of everything concerning us. It is not by our power, it is not by our work, but by your grace, by your mercy. Lord, we pray concerning every members of this church. Let your heavens of mercy, let it be open unto us in the name of Jesus. Father, Lord, we pray for every member's business. Let your heavens of mercy be opened in the name of Jesus. Lord, we pray for as many that trust in you for good health, as many that are sick now, O Lord. Many sickness, but your mercy, O Lord, heal it. Lord, we cry unto you this afternoon. Mercy that Father sent it down among us, even now, in the name of Jesus. Mercy that healed. Lord, send it down among us in the name of Jesus. Mercy that single men out for blessings. Mercy that single men out from destructions. Father, let it be our portion this year in the name of Jesus. Anywhere we be, anywhere we go, this year, mercy of the Lord will speak for us. In the name, Father, we thank you. Father, we worship, O Lord. Everything concerning us, Lord, perfect them in the name of Jesus. We are the workmanship of your hand. We are your work in progress. Father, complete that good things you have started in our life in the name of Jesus.